Wọ́n ti mú Yusuf, ayédèrú ọlọ́pàá tó ti lu ọ̀pọ̀ èèyàn ní jìbìtì làkúrẹ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá Zone 17 ti ìlú Àkúrẹ́ títí afurasí oníjìbìtì kan, Yusuf Anas. Nínú àtẹ̀jáde tí alūkkóró àgbègbè ọ̀hún, Adéoyè Akeem, fi ṣọwọ́ sí àwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹsàn-án yìí ló ti sọ pé láti inú oṣù karùn-ún ọdún 2023 yìí ni àwọn tí ń wá ọkùnrin náà kí ọwọ́ tó padà tẹ̀ ẹ́ láàrin ọ̀sẹ̀ yìí. Akeem ní Yusuf ti fìgbà kan ṣiṣẹ́ gẹ́gẹ́ bí kọ́sítébù ọlọ́pàá nípínlẹ̀ Èkó àti Sokoto kí wọ́n tó lé e dànù lẹ́yìn tó sá kúrò lẹ́nu iṣẹ́ ọ̀hún láì gbàṣẹ. Ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2023 yìí ló ní ọkùnrin náà lọ sí ṣọ́ọ̀bù ìtajà kan pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn rẹ̀, tó sì ra tẹlifóònù Tecno Spark 10 kan tí owó rẹ̀ tó bí 2,200 náírà, ₦102,000 níbẹ̀. Ó ní dípò tí ìbá fi sanwó fóònù ọ̀hún, ayédèrú àtẹ̀jíṣẹ́ láti báǹkì ló fi ṣọwọ́ sí wọn. Kódà ó tún fún wọn ní rìsíìtì tó ní òun tẹ̀ jáde láti orí fóònù tó ní òun fi sanwó. Nígbà táwọn onífóònù kò rí owó kankan kó wọlé sínú àsùnwọ̀n báǹkì wọn lẹ́yìn tó ti lọ tán ni wọ́n lọ́ọ́ fẹjọ́ ayédèrú ọlọ́pàá náà sùn ní olú iléeṣẹ́ ọlọ́pàá Zone 17. Akeem ní afurasí oníjìbìtì ọ̀hún kò ní pẹ́ fojú balẹ̀ ẹjọ́ nítorí òun fúnra rẹ̀ ti jẹ́wọ́ fáwọn agbófinró pé lóòótọ́ lòun ṣe ẹ̀ṣẹ̀ yìí nígbà tí àwọn ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.